Olúwa Fẹ́mi Òjó Pétérù, ọmọ Adéríbigbé, mi ò pè ọ́ sí ikú o, wọn ò pè ọ́ sọ́run, Ọlọ́run ò ní jọ́ bá wọn jẹ́ pé ta. Mo pè ọ́ sọ́wọ́, mo pè ọ́ sọ́lá. Adéríbigbé, mo pè ọ́ sẹ́yìn tètè ní kú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ ọkọ̀ ọdún. Òjò olùkù lóye gbọ́ngbọ́n mi ọ̀dìdè onílò ní jẹ́ ẹni abẹ lọ́wẹ̀. Bàbá títí láyọ̀ onígangan làyájọ́ ọjọ́ bí rẹ̀ mo wá bá wọn dá sọ́dún. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ lọ́sìn mọ́ṣẹ́. Òjò, òjò, òjò alákatakítí, òjò sílẹ̀ ọmọ adìyẹ dàgbà, òjò abẹ́dìyẹ sàbà lórí ẹyin. Òkú ọdún mo wá bá wọn dá sọ́dún. Dákun má fi wẹ́lọ̀ orí mi, aya rẹ̀ gangan ló rán mi wá bí. Ọmọ ní kẹlẹ́ ní wá kí ọ̀hún púpọ̀ kínkì ọ̀hún kórè owó. Ó ní kì í ọbẹ̀ ọlọ́gbọ́n ẹ̀rọ. Aya rẹ̀ ní kì í ọbẹ̀ ọlọ́gbọ̀n ọba àbàjá. Ó ní kì í ọ́ ní gbèdégbèjọ, ó ní bá ọdẹ pàlọ́ àwọn bàbá tó bí ọ̀hún lọ́mọ gangan. Olúwa Fẹ́mi o, òótọ́ ni bẹ́ẹ̀ náà ni kò ní rọ́nú. Olúwa Fẹ́mi ṣe àtàtà, ó nírẹ̀lẹ̀, ó sì níláárí. Afúnimọ́ ọbẹ̀, afúnimọ́sìrègùn, ó ṣe fàlejò, ó sì ṣe fónílé. Bí gàǹbàrí bá wọlé rẹ̀ yóò sì kúta ọkọ̀ ọdún. Àgùntàn ṣan lò adúmáradán, eyín mẹ́nu gún, eyín ṣe déédéé nù. Pẹ̀lẹ́ ìrọ́pọ̀ ẹ̀gàn kọ́, Olúwafẹ́mi wuyì lọ́kùnrin, ọmọ dáadáa ní ọkọ̀ ọdún. Òní gangan làyájọ́ ọjọ́ bí rẹ̀ mo wá bá wọn dá sọ́dún. Ọdọọdún ní sápọ́nrúwé, ọdọọdún lẹ̀ wá wà. Ọdún wa ní kọ́dún ká má lè rọ́mọ òbí lórí àtẹ̀mí oníwà ọtí ó dé wọ̀. Bàbá títí láyọ̀ o. Bàbá Manuel, dákun wá gbóhùn mi ò dìde, dìde, dìde. Bí bá bẹ ní yàrá ẹ̀ kó mọ̀ bọ̀ lọ́dẹ̀. Ẹ̀yìnkùlé lọ bá wà ní owó kan lé wá, mo wá bá wọn dá sọdún onílò ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Ọmọ wọn lẹ́mùrẹ́ Èkìtì, Èkìtì kétékété kété, ọmọ wọn ní kìtìkìtì. Èkìtì orókè méjì takọtabo lórí ara wọn. Èkìtì ló bá wọn torí iyán bá wọn rògùrọ̀, bàbá yín ló torí ìdẹwẹrẹ bá wọn dáwọ́ gbọgbọrọ. Òjò òjò ni wọ́n máa kì wọ́n kẹ́ni kankan, Olúwafẹ́mi ní kì wọ́n kó lọ sí èèyàn. Ọ̀pọ̀ ọdún ọdọọdún là ń rọ́rọ́ gbọ́, ọdọọdún lára òòṣà. Ọdún wọn ní kọ́ọ̀dún ká má lè rọ́mọ òbí lórí àtẹ, Ọlọ́run oníjọ́ parẹ́ máyé láéláé owó ọdún. Bàbá títí láyọ̀ o, Gracefield. Bàbá Manuel ńkọ́, ṣé gbogbo wọn bẹ́ẹ̀ lálàáfíà ara? Mo bá wọn dá sọ́dún. Ọmọ ní ọmọ ní dẹ́, ọmọ ní sìnsìn kú wọn sìn. Bó ti wá wù kó ń pẹ́ nílé ayé tó, ó ní gbọ́mọgbìn, Ọlọ́run oníjọ́ ń gbọ́mọ sí láéláé, mo bá ọ dá sọ́dún. Ọkọ Mọ́níkẹ́ o, ẹ ní yàrá yín, ẹ ní kábàámọ̀ pé ẹ fẹ́ra yín nílé ayé o. Àṣọdúnmọ́dún àwọn àṣọdúnmọ́dún, àṣọṣùmọ́ṣù àwọn àṣọṣùmọ́ṣù kọ́ ò gbọ́ bí olùtìrí gbogbo gbogbo. Emmanuel ńkọ́lákùn ṣe bẹ́ẹ̀ lálàáfíà ara, ó yẹ bá mi kárẹ̀lé. Àṣàkẹ́ ọlálẹ́mí jẹ́ the chanty diva abilọ́yàn ara ròdò abirùn. Olúwafẹ́mi, mo mọ̀ kí àwọn bàbá tó bí ọlọ́mọ mo rí gbà lọ́dọ̀ wọn. Ǹlẹ́ ọmọ bọ́ba mọ̀sẹ̀, ọmọ balógun dòdò náà sọ́hún gbóhùn ẹnu mi. Ọmọ ìjà lókè ṣe dígọ́gọ́rọ̀ ṣẹ̀yìnbó ọba ọmọ ìgírí òkè. Onífẹ̀lẹ́ ìsàṣemọ́, òní báwọn náà jà wẹ́rẹ́wẹ́rẹ́, òní báwọn náà jà wàràwàrà, agara onídàá láéláé.
Rẹ̀ ò wá ní dáwọ́ dúró, ọmọ aráyé ò ní fẹ́ gbà fún ọ̀hún ló ń jẹjẹ ó onírẹ̀rìn rá ọjọ́ alẹ́ rẹ̀ onídojúrú ó onírẹ̀lẹ̀ ó sì mọ́ gani. Owó àní nítàn àjẹpẹ́ ayé àlòpẹ́ ọ̀la ikú onífilé rẹ̀ sóde, àìsàn onífilé rẹ̀ sọ̀dẹ̀dẹ̀ láéláé. Kọ̀rọ̀ Ọlọ́run tọmọtọmọ Ọlọ́run ò wá níjọ́ òun kanjú kú. Ọjọ́ alẹ́ rẹ̀ onípolúkú musoko ọdún. Happy birthday to you, aya ló rán mi wá. Àṣàkẹ́ ọlá lèmi jẹ́. Abiláyọ̀ ni mi ara ròdò àbẹ̀rù mo fẹ́ wọn lọ́fà wọn jọ nílé ọ̀la lọ́mí àwọn abiṣu dára gbada. Ọ̀kẹ́ wọn lọ́fà bí àbídí ọmọ ẹnu.